Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káàbọ̀. Tẹ́ bá ti ń dé padà, ẹ jẹ́ kí n mọ̀ bẹ́yìn lẹ́ ń wọlé o. Ẹ ṣé. So ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ Yàyà. Yàyà, I will just advise you to be careful. You are forgiven jàre. Ìyẹn ti lọ ní ẹbọ nígbà mi wà gbákọ̀rí fídíò kọ Belinda Bright ẹlẹ́nu. Ẹ jẹ́ ká sáré dọ́dọ̀ eléyìí, ìyẹn olórí burúkú awáyé má ṣe rere tó update yìí. Alẹ́ àná ni mo rí update yìí. Wọ́n ló pe rẹ̀ ní aṣẹ́wó tó re Libya returns. Òun mo ṣe gbé sí ibi ìbàyìí. So mo fẹ́ ká sáré trash ẹ̀ out. Ó ní Lizzy Anjorin Sabia anything with kinikan was one of your speaker you paid to bully stage. Thank God you confirm that I paid. Aṣẹ́wó tó ro Mẹ́kà, thank God you confirm the payment. Ó ti yé ibi ilẹ̀ ti máa gbọ́n lórí burúkú ṣọ̀pọ̀ keku yín akómámojú di yín ẹran ọ̀bọ̀n yín ẹ̀yin tẹ̀ ti ṣayé wá. Thank God you confirm that I paid. Àbí to bully ẹnu ìṣó that recorded nude and voice note of Mr. Lawal, àbí that wrote a letter of consent, àbí that people donated millions, uncountable millions of money. A ní ọpọlọ yín sẹ́, ọpọlọ yín ti bàjẹ́. Yàyà tó bá wà lórí show tún wá fẹlẹ́ ìkẹ́kọ̀ọ́, ó pe rẹ̀ ní aṣẹ́wó tó re Libya returns. Rebecca, not that they are bitter, they are failures. Not that they are bitter, they are failures. Ṣẹ́rí, ó confirm, ó yẹ yín. So for the fact that she confirmed the payment to bully and stage show for ẹni tó dárúkọ, ṣẹ́dẹ̀ mọ̀ pé ẹni tó dárúkọ yẹn ń sìn òun ló máa lọ provide the evidence àti Fọlá Tinubu. Kó tó kọ̀ dùn mọ́ mi ni pé tí gbogbo yín bẹ ṣe ń ṣẹ̀wọ̀n, tẹ́ ń rí police case àti court case, gbogbo àwọn tẹ́ ń dárúkọ yìí, wọ́n ń sunrun nínú ilé, wọ́n wà lórí bẹ́ẹ̀dì wọn. Ọlọ́run á pè tiwa níyà. Yáyá yáyá tí wàá fẹlẹ́ ìkẹ́kọ̀ọ́, ṣé wọ́n ti ríbi tó máa sọ pé òun gbèjè èèyàn ẹ, ẹni tó ń gbèjà wẹ̀ lẹ́wọ̀n, ẹni tó náà ń gbèjà ó ń sùn lórí bẹ́ẹ̀dì. Ẹ wicked bloggers, wọ́n ń ṣe bloggers, blackmailers ni wọ́n. Wọ́n ń ṣe bloggers, they are blackmailers. Ẹ gbọ́, ó tún ń lo reverse psychology fún wa. Kò yẹ yín, ó ń lo reverse psychology fún wa. And thank God for the confirmation that I paid. Payment yẹn gangan gangan là ń sọ. Thanks for your confirmation. Orúwo mi o, àṣàjẹ̀bú Ìjẹ̀bú ní orúwo mi o. Thanks for the confirmation. Michael lẹ́ẹ̀ Lákẹ́yìndé, Wàsíù Ìdòwú, Dangote Ibrahim, a ní wọn ò lè survive mọ́, ebi yẹn pọ̀. Ẹ mọ̀ pé gbà kan wọ́n bá ti dájà lẹ́ẹ̀bẹ́ yẹn, wọ́n á máa gbowó lọ ni. Ẹ dáwó, ẹ dáwó o, àgbọ́dọ̀ má rèrè jẹ́nu òkú tó ṣẹlẹ̀ yìí o. Ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ pèrò sọ̀kọ̀. Aṣẹ́wó tó re Mẹ́kà, ó wá go further, ó ní pé why are you bullying, shading and staging bullying show for her? For who? Oh, aṣẹ́wó tó re Mẹ́kà, ìwọ tó rí mi ńgbà tí mo lọ jalè nínú Ìdúmọ̀tà, ìwọ olórí burúkú ṣọ̀pọ̀n keku ẹni òfò ẹni àdánù ẹ, ẹbí wọn ló máa ń rẹ́ni tó gbọ́kọ. Olórí burúkú tiẹ̀, ọkọ ò dẹ̀ ṣe mú hàn. Àbí wọ́n lọkọ̀? Ṣé wọ́n láyé? Ṣé o láyé? Aṣẹ́wó tó re Libya, ṣé wọ́n ní ayé? Ṣé wọ́n ní ọkọ?
Àbí kí láǹfààní ọkọ tó ní tí ó àgùntàn ò paṣọ èṣídà? Kí láǹfààní ọkọ tó ní tí ò ní lárí, tí ò lálùbáríkà? Ńgbà tó lórí burúkú ẹ jókòó bí apẹ̀rẹ̀ tòmátò tó ń ṣẹnu ẹ ṣàkàṣàkà, o mọ̀ pé ìpadàbọ̀ àbíjà ń bọ̀ wá fún ẹ. Akúmọ̀mọ́júdi àwáyé má ṣe rere ẹ. Ṣé wọ́n dá ẹ lókòwò ni? Ṣé bí wọ́n dá ẹ lókòwò ni? Ṣé wọ ìjọ tó ti dáyé, ṣé o ti ṣiṣẹ́, o ti la ogún, o ti fi ọwọ́ ara ẹ establish rí? Owó kókú lọ kárùn lọ ló fi ń jẹun. Tí wọn ò bá jà kéèyàn kú lórí social media, wọn ò bí ìyá láyé ẹ̀dá. Ìwọ àti lárùn gbẹ̀kún ẹ ẹ lè jẹun. Ṣé ìwọ tó lọ lé onílé tó jẹun tí òbú ẹ ya aṣọ tó wá mú àkísà tán fi nulẹ̀ tán ní kó gbà kó fi lọ́ọ̀dì, tí gbogbo ayé bá ń sọ̀rọ̀, o ò ní lárí, o ò ráyé wá, o ò rí ayé gidi wá. Olórí burúkú ẹ̀dá ni ẹ. Ojú òkì tí ẹ ò réèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ò kì í jókòó kó gbá orí mú kó sọ fọlọ́run pé kí ló tó ṣe padà lẹ́yìn ẹ. O mọ̀ pé ìgbà tán bí ẹ, ibi ọmọ làwọn òbí ẹ gbé wálé, wọ́n ti rí ọmọ mọ́lẹ̀ ńlẹ̀. O mọ̀ pé ò ní tìjú, ìwọ tí wọ́n dá lókòwò, ẹrò gógóró, ẹ fọwọ́ parun òbò, àfòkù ọmọ ọlọ́mọ gbàǹfàtà. Ṣé ní Yorùbá ilé ayé ilé everybody ti máa kẹsàn-án wa ẹ̀. Ó jókòó, òun bá wọn dáwọ́ nvata ibi tí wọ́n ti ń fi òkú ọmọ lọ́mọ, ìbànújẹ́ odidi ìlú, ìbànújẹ́ àgbáyé, ìbànújẹ́ abiyamọ kan. Ó wá wà níbi tí wọ́n ti ń fi òkú ẹ̀gbọ́n àvátà, ìwọ náà bá wọn dáwó. Gbèsè ni ó máa fẹ̀mí ọmọ ẹ̀ san. Gbogbo ìwọ tó bá bá wọn dárú owó bẹ́ẹ̀. Ìwọ aṣẹ́wó tó re Libya, ìwọ ni kó jáde ń sìn, kó wá lọ sọ́dọ̀ ọlọ́pàá. Nǹkan tó post wá wá gbé lọ, nǹkan tó ra post wá wá gbé lọ síbẹ̀. Má gbọ́ o. Ó wá ní shading staging bullying show for her, wetin she do you? Chai, wọ́n ṣe ìwọ náà ṣépè fún àfòkúgba ìvátà, ìwọ náà ṣépè fún wọn lólórí burúkú ẹ̀dá. Ìwọ ló jẹ́ pé àmọ́ iṣẹ́ kankan mọ̀ ẹjọ́ tó ti dáyé lẹ́yìn pé kán bẹ̀rẹ̀ ìjà, kán fi 50,000, 20,000, 10,000 gún ẹ lọ́wọ́. Ìwọ nìkan ló láyé. Ìwọ ló jí nígbèésí ayé ẹ torí àwọn tó ń ṣe rere tí kò move ẹ, tó jẹ́ pé orí burúkú tó fẹ́ ṣe lórí social media tó máa dá owó fún ẹ ló move ẹ. Ìwọ nìkan ni, ìwọ nìkan ni. Ìwọ láláì nítìjú, aláìráyé wá, obìnrin òṣì, obìnrin òfò, obìnrin èpè, obìnrin tó fi ń ṣépè fóbìnrin. Ìwọ lolórí burúkú obìnrin tó jẹ́ wípé gbogbo achievement yẹ níbi kan bá tọmọ lọ́mọ jẹ́ ni. Aṣẹ́wó tó re Libya returns, ìwọ nìkan. Lẹ́yìn ìwọ nìkan, kò sẹ́nì kankan tó ṣorí burúkú tó ẹ. O ò ní tìjú ni. O ò ríbi tó ń jókòó sí tó ti ń ṣe ṣóò ni. O ò ríbi tó ń jókòó sí tó ti ń rí àwọn èèyàn. Ìwọ ló rí ẹni tó lọ jalè, ó lè dún mọ́tà. Ìwọ ló rẹ́ni tó jọ́kọ gbà, ìwọ ló rẹ́ni tó mọ́kọ ọkọ tiẹ̀ dà. Ó mọ̀ wípé ayé tá a wà yìí, kò sẹ́ni tó ń fẹnu ṣe mọ́. Nígbà ìmọ̀ lẹ́ ń forí burúkú ṣe. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀, já fi tí àrọ̀bà ṣe. Jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, jẹ́ ká fi tí àrọ̀bà ṣe, jẹ́ ká fi aṣọ ṣe, jẹ́ ká fi ẹ̀ṣọ́ ṣe, jẹ́ ká fi oríṣiríṣi àlùbáríkà ṣe. Kò sí ẹni tó ń fi abọ́ oníke, kò sẹ́ni tó ń fi ṣe fáàrí lórí social media ń bí. Ìwọ ló lórí burúkú, ìwọ lẹni èpè, ìwọ lẹni òfò, ìwọ láláì ní tìjú tó ń fi rẹ̀ ṣẹ̀sín láyé àti lọ́run. Ok, kí n wá advertise mi ní wá yín tì. Ẹ jẹ́ n kọ́kọ́ dá olórí burúkú aṣẹ́wó yìí lóhùn náà, aṣẹ́wó tó lé Libya tó bọ̀. Ẹ mọ̀ pé ṣóò kan ṣì wà ńlẹ̀ tí máa fi airpod gbọ́, tí máa fún lésì. Ṣóò kan wà ńlẹ̀ rẹ̀múrẹ́mú báyìí, airpod ni máa fi fún ìyá ẹ̀ lésì. Ẹ mọ̀ pé òun ni ò ní tìjú. Wọ́n ní tá a bá kẹrù inú ẹrú àbàjẹ́. Ẹ bá mi bèrè lọ́wọ́ olórí burúkú oníbàárà, bó fẹ́ lọ sí ìyànà pájà, báárà ni. Bó fẹ́ ra sanitary pad, báárà ni. Àwọn ọmọ fẹ́ lọ primary school, báárà ni. Kò tí ì jókòó nílé ayé ẹ̀ kó fayé ẹ̀ ṣe nǹkan rere. Bó bá gbèyàn láàárọ̀, ẹni yẹn máa pajúdé lálẹ́, ẹni yẹn máa gbẹ́mìí mì. Ibi tẹ́ ẹ̀dẹ̀ ti máa rí ibi tí wọ́n ti ń fòkú gbà ń ni. Ẹ mọ̀ pé ká lọ́ bá lọ àlọ́ àbọ̀ àbọ̀. Ẹ mọ̀ pé ilé ayé ìta bá ń jàbí ká kúkọ́.
Ń gbà tó lọ jẹjẹkújẹ ń sùúrù léèrè, tó lọ jí pọ̀tù sínú abọ́ tábẹ́ ẹ̀ fàya, tó ń fún láṣọ ònulẹ̀ kóró. Mo ń béèrè ẹ̀yin èèyàn, ẹjọ́ làbókù, ẹjọ́ làbógùn rò ká tó sà. Ṣé mo dá sí i? Ẹ bá mi mú bí tí mo ti dá sọ́rọ̀ ẹ̀ wá. Àmọ́ lórí burúkú ẹ̀, ó jókòó bí apẹ̀rẹ̀ tòmátò. Òun ló rẹ́ni tó lọ jalè ní Ìdúmọ̀tà tó lè Ìdúmọ̀tà ti wá dé sí yín lọ́rùn báyìí o. Olórí burúkú ṣọ̀pọ̀n keku ẹ̀, bó ṣe fi kọ́bọ̀kọ́bọ̀ tọrọ tó ń fi ń tọ́ lọ́wọ́, tó ń gba kádà rẹ̀, wọ́n fi kọ́bọ̀kọ́bọ̀ gba kádà rẹ̀ títí. Olórí burúkú kò ní nǹkan kan nínú ayé ẹ̀. Ara wa ń ta a ní no more begging. Anybody tó bá dáwó fún yín tí a bàjẹ́ tọmọtọmọ ẹni. Anybody tó bá dáwó fún yín, àdàbí tí ò bá ń ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ bá tàwọn èèyàn jẹ́ nítorí donations, àdàbí jà ó jẹ́ pé because ẹ ń purposely bá tèèyàn jẹ́. Mi ò tí ì rírù nǹkan báyìí rí. Àwọn èèyàn dẹ̀ ń wò yín níran. Ó lè Dúmọ̀tà ti wá dé báyìí o, ó ti padà dé. Mo sọ fún yín, kò sí ẹni tí Lizzy ò ní kànú yín àfọ́ tó bá wá fún mi. Tó bá ti wá fún mi, tí yẹ́ ẹ bàjẹ́. Wá gbọ́ o, ó ní if she reply you now, you will start screaming blackmailer. Olórí burúkú ṣọ̀pọ̀ keku ẹ ńgbà tán ni mo jalè ní Ìdúmọ̀tà tí máa ṣàǹfààní àwáyé má ṣe rere ẹ, àwáyé wá wòran ẹgbẹ́ ẹ. Ìwọ olórí burúkú oníbàárà, ìwọ tó pé ìjọ tó ti dáyé, o ò tí ì fi oògùn ẹ, o ò tí ì fi ṣe nǹkan rere rí láyé ẹ. Jọ black whiting ló ṣe fún mi. Olórí burúkú ṣọ̀pọ̀ keku ẹ, ó jókòó bí àpẹẹrẹ tòmátò tó ti bàjẹ́. Àbí black whiting ló ṣe lọ́jọ́ tó ní ìyálàyà ẹ, ó lọ jalè nínú Ìdúmọ̀tà, torí èwo nu yín, èwo nu yín náà kámọ́dúnmọ́tà? Àbí olórí burúkú awáyé má ṣe rere, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀wọ́ láì ní tìjú? Ìwọ awáyé má ṣe rere, ìwọ tó yẹ pé jọ́ tó ti délé ayé, o ò tí ì fi ogún ẹ ṣe nǹkan rere rí. Ìwọ tó jẹ́ pé ṣàbọ̀jọ ni ẹ́, dá sí lọ́rùn, dá sí lọ́wọ́, dá sí lẹ́sẹ̀. Ìwọ tó yẹ kó lo social media rárá, ìwọ aláìní tìjú, ayé ń wú ẹ láwò sunkún, ó fẹ́ máa wo rẹ láwò proud. Àwọn ẹgbẹ́ ẹ, àwọn sàwáwù ẹ ló máa sọ̀rọ̀ sí, kò ń ṣerú àwa. Ó gbọ́ mi, àjẹkúnyà ló máa jẹ, àjẹkúnyà ló máa jẹ. Ẹni tí ò tó bedroom slippers èèyàn tó fẹ́ dènà dé ni, àjẹkúnyà ní yálàyà ẹ máa jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ olórí burúkú játijàti, ìwọ ẹni òfò, ẹni èpè, ìwọ ẹni ìdààmú, dandan ni kó lọ fẹ́ni tí ò wá fún ẹni. Olórí burúkú ṣọ̀pọ̀n keku ẹ, ìyálàyà ẹ táyé ẹ bàjẹ́, bó bá rí 91,000 jínú Ìdúmọ̀tà, tó o máa tọrọ bára, tó o máa fòkú gba inverter, ẹ rò gógóró, ẹ fọwọ́ parun òbò. Ìwọ olórí burúkú, ìwà ṣòṣì mámọ̀, irú ìwọ lórí ẹni tó ń gbọ́kọ. Ṣé ìwọ lọ́kọ rárá? Gbọ́kọ ẹ síta. Ìwọ tọkọ ẹ tójú ẹ ti yíbò, olórí burúkú, aṣọ ọ̀nùlẹ̀ yẹn ló ń pè lọ́kọ. Ẹni táyé ẹ ti bàjẹ́, kóróbìnrin gidi fẹ́ kó dáṣọ gidi sí lọ́rùn, kó dájọ́. Lórí burúkú apẹ̀rẹ̀ wà, èyí tó dàbí bóńgò yẹn, èyí alákìísà, èyí játijàti, ọkùnrin òṣì, ọkùnrin òfò, ọkùnrin bílé bá dá, ọkùnrin bẹ́ńtọ́, ọkùnrin tán ti lo kádà rẹ̀, ọkùnrin ẹ̀sìn. Ọkọ tó gbé sílé tó ló fẹ́, èpè ló ń jà, torí it takes ọkùnrin tẹ́pẹ̀ ń jà láti pàdé obìnrin. Olórí burúkú ẹlẹ́sìn bíi titi ẹ. Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Ìwọ olórí burúkú, gbogbo ayé ń sọ̀rọ̀ tó bá ní kí married woman jáde, wọn náà jáde. Kí ló ní tó fẹ́ fi pèrè ní married woman? Ọpọlọ ò ní, ọgbọ́n ò ní, ìmọ̀ ò ní, education ò ní, ayé ò ní, stature ò ní, face ò ní, ọwọ́ rẹ̀ púpùpù bí ọwọ́ adẹ́tẹ̀ yìí. Kí ló ń dùn nínú ẹ̀? Mò ń bèèrè lọ́wọ́ pé kí ló ń dùn nínú ẹ̀? Ó làbò mọ́ ṣọ́ọ̀bù pàrágà tí gbogbo ẹ̀ investment tó jálé ẹ lọ́wọ́, wọ́n jálé ẹ lọ́wọ́ ni, kò tó 200,000 tó jálé ẹ lọ́wọ́ tó fi ń ṣorí burúkú. Ó wá jókòó, ìwọ ló wá rẹ̀ tó jalè inú Ìdúmọ̀tà. Ìwọ lórí àwọn ọkùnrin, àwọn kìnnì kan ọkù ẹ̀dà sórí social media of today. A fẹ́ blackmailing, come with your receipt kó tó lọ bú ọkọ lọ́kọ àgbọ̀fẹ́ àlẹ́jẹ̀ èèyàn kan. Gbọ́kọ ẹ síta, gbọ́kọ ẹ síta, gbọ́kọ ẹ síta. Èyí tó dàbí apẹ̀rẹ̀ tán fi ń gbẹ́kọ lọ sóríta yẹn, èyí tó rí jálajàla yẹn. Wàá sọ̀rọ̀ sí yàn, ìwé tí wàá sọ̀rọ̀, tá ló ń sọ̀rọ̀ sí?
Àwọn aṣèrè bí, àwọn ẹṣèrè bí títí ẹ, àwọn tó wáyé asán bí títí ẹ, àwọn tó wá wòran ẹgbẹ́ wọn bí títí ẹ ló máa value ọ̀rọ̀ tó ń sọ. Ókè sí tí bá jókòó pé mo fẹ́ wo ṣù ẹ, aṣọ gidi ò ní lọ́rùn, ò lẹ́ṣọ gidi tó fẹ́ wọ̀ sọ́rùn, irun gidi ò sí lórí ẹ, kò sí stature, kò sí nǹkan kan tí mo fẹ́ wò nú ayé ẹ. Ìwọ tó jẹ́ pé ìṣẹ́ ti jẹ́ tán bí àpò ẹ̀wà, kí láǹfààní ẹ? Ó mọ̀ wípé lórí social media yìí, àwọn ẹ̀dá kan wà tó gbọ́dọ̀ sọ̀rọ̀ sí. Tẹgbẹ́ ń bígbo, ìwọ fẹ́ sọ̀rọ̀ sí yàn ta? Kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀? Àwọn wo lẹgbẹ́ tó ń sọ̀rọ̀ sí? Mo wà ní Nàìjíríà, Nàìjíríà ló wà. Abósí Nàìjíríà, Nàìjíríà ló wà náà. Kí ló ṣe é tó fi ṣoríire? Kí ló mú ẹ tó fi ń ṣorí burúkú? Kí ló dé tó fi ń dáwọ́ oúnjẹ fún ẹ? Àbí mi ò sí nílùú òyìnbó, mi ò tẹ̀lé politician gbowó, kò sẹ́ni tó lè sọ pé òun dá Lizzy lókòwò. Kí ló wá mú ìwọ tí wò fi make ẹ̀ láyé, tó fi jẹ́ pé o ní láti máa tọrọ bára ẹ dẹ̀ ní láti bà tèèyàn jẹ́ kẹ́ lè promote bára yín? Ìwọ online failed beggar. Àwọn beggar gan, àwọn beggars kan wà, they are successful, but you are a failed online beggar. Afòkúgba inverter. Ìwọ tó jẹ́ wípé níbi tí aburú mú ẹ lómi dé, torí burúkú bẹ́ẹ̀ múlẹ̀ dé, ó jókòó pẹ̀rẹ́ báyìí ni tó o sọ ni wípé ah, ẹ gbọ́dọ̀ má rí nǹkan kan jẹ nínú òkú. Ah, gbèsè ni ó máa san. Ṣé báwọn èèyàn wù ẹ́? Ìwọ tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ń lọ báǹkì, ibi kóòtù àwọn òkú ló ń lọ. Àwọn ẹgbẹ́ wà ní ṣọ́ọ̀bù wọn nínú AC tó ń nọsẹ̀, ibi kóòtù òkú náà ti rí ẹ tóró fẹ́ fòkú gbàǹfàtà. Ìwọ játijàti, gbogbo ayé sọ pé òun wà nílé ọkọ. Are you a married woman? You are not. And if you are a married woman, let's see your husband. Let's see the thing you called husband. Ìwọ táyé ọkọ ẹ ti bàjẹ́, títí ẹ ti tán, tó ti bàjẹ́ fún. Ìwọ olórí burúkú játijàti, ìwọ olè ọ̀lẹ, ìwọ alápámáṣiṣẹ́, alára pálapàla, olórí burúkú tó dàbí òkú hipopoté. Ó ń ṣí èrè. Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Ó wá sọ̀rọ̀ ìtọ́kẹ́ tó ń sọ̀rọ̀. Ó mọ̀ pé ẹni tọ́rọ̀ dá sí lẹ́nu jù lẹni tí account balance ẹ̀ dájú. Ó mọ̀ pé account balance máa ń fún yàn ní confidence. Ìwọ failed beggar ló fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́gbẹ́ tó wá mú ìyá aláya ẹ̀, ó máa máa wò nínú prison ni, ó máa máa wò bí ẹja koté ni. Olórí burúkú, olọ́rọ̀ lẹ́nu, ò ní glory. Kí láǹfààní ẹ̀? Olọ́rọ̀ lẹ́nu ẹ̀, o ò láyé. Ìwọ ní ọ̀rọ̀ lẹ́nu, o ò rí nọ́mbà mu. Olọ́rọ̀ lẹ́nu kò dá fọ́kọ ẹ̀. Ìwọ ni wàá ríran lọ́kànlọ́kàn ìyẹn kan, àwọn kan òun ṣorí burúkú. Irọ́ àbáfin ilẹ̀kẹ̀ báyé jẹ́ tán ni, àbáfin ilẹ̀kẹ̀ báyé jẹ́ tán ni. Wá ṣe eré játijàti. Òun á sọ̀rọ̀, òun á sọ̀rọ̀, ọ̀rọ̀ wà lẹ́nu òun. Ìwọ tó lówó, ṣọwọ́ máa ń wà lẹ́, ọ̀rọ̀ máa ń wà lẹ́nu ẹni tí ò lówó ni. Ìwọ tòṣì játijàti, ó mọ̀ pé olòṣì yàtọ̀ sí òtòṣì. Òtòṣì ẹ̀dá tí ò lè méèkì ẹ̀mọ́ tó máa fi kú ló ń jó òtòṣì ní ẹ́. Ìwọ tó fòṣì rán, ìwọ tó fòṣì rán kó ẹ. Ìwọ olórí burúkú tó yẹ pé hóòpù ló lọ fi mu nílé ìyá ẹ̀, àbí ilé ìyá bọ̀bọ́ yẹn kọ́ ló sì ń gbé? Òpònú arìndìn tó ń gbé kiri, olórí burúkú yẹn tó ń gbé kiri yẹn, tẹ ló ń jẹ ọbẹ̀ gúre sùúrù lérè. Ìwọ olórí burúkú, ẹlẹ́wọ̀n jàtijàti, ìwọ tòṣì, olòṣì, olórí burúkú ẹ̀dá, ìwọ oníbàárà tẹ́ni ẹ ẹgẹ́ ewé ni yín lẹ́lẹ́ẹ̀dínmẹ́ta lẹ́nìí èwo.
Nu yín ò ní tìjú ni. Ìwọ tó tí ì ṣiṣẹ́ ń gbèsè ayé ẹ̀, kó o tú ₦50,000 odidi jọ rí, o ò ní tìjú ni. O mọ̀ pé àwọn olórí burúkú ẹ̀dá bíi titi ẹ tẹ́jọ jẹ́ beggar ló máa máa tẹ̀lé ẹ. Àbí tó bá tan live chat, kí la fẹ́ wọnú live chat ẹ? Kí láǹfààní ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀ tó ò ní glory? Tí bá mú ìyá ẹ, tí bá mú ìyá láyà ẹ, máa fi ẹ́ ta bàbá ọjà, máa fi ẹ́ ta yálà yẹ ọjà. Mo ti gbá research ẹ, mo dẹ̀ ti ṣe findings mi. Ó gbọ́ mi, mo ti finish pẹ̀lú ẹ. N bá mú ìyá ẹ physically, máa yàn yẹ ẹgbẹ́ ni. Ìwọ lórí burúkú yìí, ìwọ ẹni òfò, ẹni òṣì, ẹni àdánù, ìwọ lórí burúkú alára pálapàla, ìwọ onídọ̀tí, ìwọ tòṣì ẹ̀dá, ìwọ tòṣì. Kí láǹfààní ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀? Olọ́rọ̀ òun brag pọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀. Oníbàárà sọ̀rọ̀ máa ń wà lẹ́nu ẹni tó oníbàárà ni. Ó gbọ́ ni, beggar has no choice. Ó ní choice now. Ayé tó wá, ò ní choice. Wọ́n tẹ́ pé olórí burúkú ọkùnrin tó lọ fẹ́, olórí burúkú ò lógo, ìwọ náà ò lógo. Ìwọ olórí burúkú tó yẹ pé gbogbo fùrú ẹ ló ń já sánsán, ìwọ ọ̀dẹ̀ òṣì, ó jókòó sínú ṣọ́ọ̀bù tí ò ní èsì, wọ́n fi ẹ́ sínú ṣọ́ọ̀bù pàrágà, òun ṣòṣì, òun ṣẹ̀sìn, òun ṣorí burúkú, ọlọ́rọ̀ wà lẹ́nu ẹ̀. Ta ni yálà ìyá ẹ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Àwọn wo ni sàwáwù ẹ̀? Àwọn wo ni mate ẹ̀? Ìwọ tó Ọlọ́run ò fún ẹ ní confidence, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ olórí burúkú wo ló wà lẹ́nu ẹ̀? Ọ̀rọ̀ wà lẹ́nu àbọ̀ ń japoro. Ìwọ tó ṣì játijàti, ó dàbí apẹ̀rẹ̀ tòmátò tó ti bàjẹ́, oníranu òṣì. Mò ń wo báyìí, mò ń wo tó ń ṣe orí burúkú ẹ̀ láti jọjọ́ ẹ̀. Jẹ́ máa ka lọ ní you will start to scream cold, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìṣẹ̀dá tó wà lábẹ́ aṣẹ́wó tó re Libya returns, ayé ẹ̀ máa bàjẹ́ ni, tí ó máa tán fún ẹni. Ó ní you will start screaming blackmailer and Gistlover. Yes kẹ́, ó mọ̀ pé mo mú yín lọ́rùn ọwọ́ ni Gistlover yẹn, mo mú yín lọ́rùn ọwọ́ ni. Wo lórí burúkú èyí tí máa fi tajà dáadáa, ọpẹ́lọpẹ́ yín tí ò bá sẹ́yìn kù wó àwágbọ́n ò lè dé ibi tá a wà lẹ́nu. Ó tòṣì lẹ́yìn lára, ó tòṣì dẹ́ lólówó tí máa là, orí ẹ̀ burú dànù. Threatening with babalábúlé, irọ́. Ṣòro pé mi ò mú ẹ dọ́dọ̀ babalábúlé tẹ́lẹ̀ ni. Tí n bá mú ẹ dọ́dọ̀ babalábúlé, o ò ní wá ṣẹ̀sìn wá tọrọ owó flight lọ Àbújá. Aṣẹ́wó tó re Libya, tí mi bá mọ̀rọ̀ ẹ dọ́dọ̀ babalábúlé, o ò ní wá ṣẹ̀sìn. O mọ̀ pé wá tọrọ owó flight, ẹ̀sìn ló ṣe. O mọ̀ pé ẹ̀sìn ńlá ni bóyá wá tọrọ owó flight yìí. Ẹ̀sìn ni, ẹ̀sìn gidi ni, ẹ̀sìn balábùlù gidi ló ṣe. Ìwọ tó ṣe ẹ̀dá, ìwọ tó ríran rẹ́ni tó lọ jalè ń dùn mátà, àmọ́ tó ń tọrọ bára, olórí burúkú ṣọ̀pọ̀ keku. Ìwọ tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ sọkọ lọ́kọ, àbò fẹ́ àlejò obìnrin ẹgbẹ́ ẹ, wàá dẹ̀ gbọ́kú ẹ síta àárí ẹ. Ìwọ náà jáde pé ìwọ ìyàwó rẹ̀ àlìsí bá fẹ́ lọ bú yàn sìn, ẹni tí ó ṣẹ̀mí tí ó rò mí, tí n bá fẹ́ lọ bú, àwọn kókó wà tí màá fi sórí tables tí màá fi pẹ́ níyẹn lẹ́jọ́. Ìwọ tó ń pariwo, tó ló ń sọ̀rọ̀, ìwọ tó lọ́hùn ò ràn lọ́wọ́, Ọlọ́hun ò fògo fún ẹ, Ọlọ́hun ò rántí ẹnu ayé, Ọlọ́hun ò tún tí ẹ ṣe, Ọlọ́hun ò bùkún fún ẹ, ìwọ tọ́lọ́hun ò rántí inú ayé, ó ń tán rẹ ni. Ó sọ̀rọ̀ o, ariwo ló ń pa. Ó ní Baba Abúlábẹ́ with ritual striking with kilo kan náà, ritual on live chat and your dumb poverty striking follow. Ó ti olórí burúkú ẹ. Ṣé àwọn poverty striking followers tèmi ẹ ló ń ra ilẹ̀? Abẹ́yìn tẹ́ wọ́n ń tọrọ bá lẹ̀ ń ra ilẹ̀ lẹ pùọ̀. Ta ló ra ilẹ̀ ẹ? Ta ló pùọ̀? Ṣé àwọn followers mi tó ń ra ilé, tó ń ra ilẹ̀, tó ń raṣọ, àwọn tó ń raṣọ $10,000 ọ̀pá márùn, tó ń raṣọ $15,000 ọ̀pá márùn, àwọn ni poverty striking? Ok, kò kí ń ṣe olórí burúkú títí ẹ tó lẹ jẹ gúre sùúrù léèrè. Olórí burúkú làwọn díọ̀tì. Ó ní would claim your lane jẹjẹ. Abóòrí olórí burúkú ṣọ̀pọ̀ keku ẹ, àwáyé má ṣe rere ẹ, òtòṣì ara ẹ. Ńgbà tó gbé kámẹ́rà tó níyẹ lọ jalè nùdùn má ta, ó rò pé mo gbàgbé. Mi ò gbàgbé, mi ò gbàgbé. Olórí burúkú ìyá ẹ tó wà lórí Facebook, ńgbà tí Lizzy ò dáwó mọ́, tí Lizzy ò jẹ́ kẹ́ ẹ pawó mọ́, àbí ó ní soríire rárá. Ọlọ́run ò ní foríire rántí ẹ. Wo lórí burúkú yìí. Ó ní anyway, kíní kan snare has reply you focusing o lè dún mátà. Òun náà ni mò ń sọ. Ìjẹ́ tí wọ́n bá lọ jalè inú Ìdúmọ̀tà, Ṣé kò pé ẹ ju bó ṣe ń tọrọ bára lọ, tó tún fi òkú gba inverter? Ẹ ó fi òkú ọmọ ìkókó níbi tó dájú dé, tí orí burúkú bẹ́ẹ̀ mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu dé, tí ayé ẹ bàjẹ́ dé, ó dẹ̀ jókòó lórí public space. Ó ní wípé, ah, inú òkú yìí o, ìbànújẹ́ ìdílé kan o, ìbànújẹ́ gbogbo àgbáyé o, ọmọ kékeré tó ń ṣẹ́pin ẹ̀ yìí, ìwọ gbọ́dọ̀ má gba inverter, ó dẹ̀ gbọ́dọ̀ má gba generator. Orí pọ́ ló ń ba tiẹ̀, ó mọ̀ pé ègún ló gbé sí rẹ̀ lórí, ó wá ló ń sọ̀rọ̀. Ó mọ̀ pé abiyamọ tó fẹ́ rí ọmọ ẹ̀ wò, tó fẹ́ jèrè ọmọ, abiyamọ tí ò fẹ́ kán gbòkú ọmọ wá bá òun nílé, ó gbọ́dọ̀ unfollow ẹ̀ níjọ́ yẹn. Òkú là ń sọ, òkú, ìbànújẹ́ odidi family kan. Ibo ni wọ́n ti rí warriors kan wá tọrọ bára? 1 billion lawsuit gan adúró tán ni. 1 billion lawsuit adúró tán ni. Ìjọ olórí káwa tọrọ bára ẹ? Olórí burúkú, onírọ́, olòṣì, ó tòṣì, akúmámojú. Mo ṣe bá wa fún ẹ, máa rí analyse ẹ. Mo kàn ń kọjá lórí ẹ̀ ń sìn, mo ṣe ń bọ̀ wá fún ìyá ẹ̀ jẹ. Ìwọ olórí owó rẹ ni ó kọjú sí mirror. Ìwọ tó rí jájẹ, ìwọ tó lówó lọ́wọ́, o ò láyé, o ò lẹ́wà, o ò níwà, ìwọ játijàti jálajàla. Ó wá believe pé tí ò bá sí pọ́lọ́run ti ba tiẹ̀ jẹ́ látọ̀run, tí ò bá sí pọ́lọ́run ti ba tiẹ̀ jẹ́ látọ̀run. Ìwọ náà wo condition ẹ̀, wo financial status ẹ, wo financial status àwọn tó lọ ń bú. Ibẹ̀ ló ti máa mọ̀ pé Ọlọ́run ti kọ̀ dí àìmọ̀ ṣe sí ẹ. Afọ̀kúgba inverter, ẹ mú pàrágà, ẹ fọwọ́ pobò. Ibẹ̀ ló ti máa mọ̀ pé Ọlọ́run ti kọ̀ dí àìmọ̀ ṣe sí ẹ látọ̀run ni, kì í ṣe láyé yìí o. Gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ láyé, ọjọ́ tó ti jókòó, tó ti fòkú ọmọ kékeré, tó ti fi gba inverter àti generator, ọjọ́ ẹ ló yẹ kán ti unfollow ẹ. Àbí kí ni purpose ẹ nínú ayé? Àbí ṣé òun dá àwọn ọmọ kékeré lẹ́kọ̀ọ́ ni, àbẹ́ ń ba society jẹ́? Kó o dẹ̀ tọrọ beggar, kó o tọrọ owó, kó o ṣe online begging. Olórí burúkú, ìwọ tó o ti jẹun nínú àwọn àwo tí àwọn ọba fi ń jẹun, ìwọ tó ń jẹun nínú ike ẹ, ó wá ń sọ fún ẹni tó ń jẹun nínú àwo ọba. Ìwọ tó ò joyè, ó wá ń sọ fún odidi olóyè. Ìwọ tó ò fọjọ́ kan ṣoríire rí, ó wá ń sọ fún ẹni tó pé gbogbo ọjọ́ ayé òun ṣoríire ni. Ìwọ tó ò tí ì fi òógùn ẹ rí block six mọ́lẹ̀, ó wá ń sọ fún ẹni tó ń ta estate. Èwo nínú yín ló lọ sí Ìdúmọ̀tà tó lọ jalè? Ọ̀run ò ní wù ẹ́. Àfòkúgba inverter, ọ̀run ò ní wù ẹ́. Olórí burúkú, ọkọ tó pè tó lọ́kọ ẹ̀ tọrùn ẹ̀ dàbí kangaroo yẹn, èyí táyé ẹ̀ ti bàjẹ́ tó lójú yíbò yẹn, olòṣì ṣẹyẹ lọ́kọ ọkọ nìyẹn, àbí àbápẹ̀rẹ̀ tó fi ń gbẹ́bọ? Ọkọ tí ò ní láárí, ọkọ tí ò lógo, ọkọ tí ò ráyé wá, ọkọ tí ò lásìkí, ọkọ tó jẹ́ pé ẹsẹ̀ òsì méjì ló gbé wáyé, ṣọ́kọ nìyẹn. Wèrè lélẹ̀, wèrè ní idiot yìí mẹ́. Ọlọ́run, àwọn ṣoṣo yìí náà lẹ máa tàn lórí Facebook torí àbí ẹ tí ò ṣoríire rí, àbí Belinda Bright, nothing wey aboki no go see for Facebook gate. Ẹ imagine, kò fi ọwọ́ ara ẹ̀ dára ẹ̀ lókòwò rí o. Àbí ẹbí pé okòwò tán da yẹn, ṣé ó ra àlùbọ́sà fún wọn ni, àbó ra tòmátò fún wọn, àbó gorí òkè ẹ̀mí fún wọn, àbó ń pààyàn lẹ́kún náà fi ṣí ṣọ́ọ̀bù yẹn fún yẹn, ṣọ́ọ̀bù pàrágà yẹn? Ẹ bá mi bí léèrè. Ẹ mọ̀ pé Facebook yìí, tí ò bá sọ lọ́hun tó rán Lizzy wá sanitize ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn ibì kan wà tẹ̀ ń lọ ń bẹ̀ tó jẹ́ pé ó léwu. Ẹ ó ga ò, ẹgbẹ́ bingo ẹ, Prince Kailolo, ó léwu kéèyàn lọ máa lọ sórí péjì àwọn ẹ̀. Kí ló fẹ́ lọ wò ó bẹ̀? Ó dá oríire wo ló ṣe? Ẹni tó yẹ pé gbogbo ohun tó lè tọ́ka sí láyé ẹ̀, Ó nídìí láti lọ pọmọ ọlọ́mọ lẹ́kún kan tó gbélé lọ́wọ́ ni. Apparently, iṣẹ́ tó ṣe ní gbogbo àgbáyé ẹ̀ bó ṣe wà yìí, iṣẹ́ tó lè tọ́ka sí pé òun ṣe o, tó fi ń fún òun lówó o, tó fi ń tọrọ bára o, iṣẹ́ kó ba tèèyàn jẹ́ ni. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Àfòkúgba inverter, ẹ fọwọ́ pòbò kẹ́ mú pàrágà. Mò ń wú ẹ̀, mo wo ibi tí ìyá ti máa jẹ lára ẹ̀. Ìwọ èèyàn kan ló sẹ̀dẹ̀ sí mi láà, wọ́n sọ pé ìwọ ò ń sọ̀rọ̀ sí yàn gan, ò ń sọ̀rọ̀ sí yàn gan. Ìwọ ó mọ̀ pé tó bá sọ̀rọ̀, mo sì ń bọ̀ wá fi AirPod, bóyá ní àbọ̀là AirPod ni màá fi reply ẹ̀ kí n lè tà dáadáa. Ìwọ máa tọrọ bára ni, ó máa pin account. Àwọn aṣọ kọ̀ọ̀kan tí mò ń gbé séjìká yẹn, ó ò mọye tó tó ni. Olòṣì, ó tó ṣì ẹ̀dá. Tó bá fẹ́ bú mi, mo kọ́kọ́ fẹ́ rí ẹ nínú tí àrọ̀bà mọ́tò ẹ̀. Mo dẹ̀ fẹ́ rí ọkọ ẹ kó wọṣọ gidi sọ́rùn. Mo fẹ́ rí ọkọ ẹ. At least material tí mo gbọ́dọ̀ rí lọ́rùn ọkọ ẹ, ọ̀pá márùn-ún gbọ́dọ̀ less than 4.5 million. Gifty Gifty, ẹ bá mi sọ fún àfòkúgba inverter pé mo fẹ́ rí ọkọ ẹ kó tó ṣe next show. Mo fẹ́ rí ọkọ ẹ, material ọrùn ọkọ ẹ, material àwọn ọkùnrin, ó gbọ́dọ̀ jẹ́ big Swiss tí ó gbọ́dọ̀ less than 4.5 million. Kí ló ń pa yín lẹ́rìn? Why are you guys laughing? Kí ló ń pa yín lẹ́rìn? Kí ló ń pa yín lẹ́rìn náà? Remi Florence, why are you laughing? Mo gbọ́dọ̀ rí ẹ, bó jẹ́ yíyá ni o, bó jẹ́ jíjí ni, mo fẹ́ rí ẹnu tí a rọ̀bà. Mo fẹ́ rí ẹ. Tí n bá rí ẹnu tí a rọ̀bà, orógo o, torí pé o ò gbọ́dọ̀ máa láàbọ̀ inú ike. Olórí burúkú ẹ, ìwọ tó fà bọ̀ Versace jẹun rí, ìwọ tó fàwo gidi jẹun rí, olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ, ìwọ tí wọ́n ṣú àǹbàgì ₦10 million rí, Ọlọ́run àbá tiẹ̀ jẹ́. Àfòkúgba inverter, ìwọ kẹ̀, ìwọ tó yẹ kó máa gbójú jáde. Àbúrò pa ṣe ń ṣe fracas, á ṣe fracas mọ́, reality ni. Jáde tán kí n jáde tán. Tó bá mọ̀ pọ́rọ̀ wà lẹ́nu ẹ, mo fẹ́ rí ẹnu tí a rọ̀bà. Ọlọ́run àbá tiẹ̀ jẹ́. Tìmí Junior anyhow, when it's not 1,500, they can't afford. Ah, Tìmí Junior, she must afford it, she must. Ẹni tó fẹ́ bà tèèyàn jẹ́, tó mọ̀rọ̀ sọ gan, ẹni tó rólè dùmàtà, ẹni tó rẹ́ni tó lọ jí góòlù 95, 91,000, ah, ó gbọ́dọ̀, ah. Mo dẹ̀ gbọ́dọ̀ rí kùbán lọ́wọ́ ọkọ ẹ̀, kùbán gidi, bó jẹ́ jíjí ni ó, bó jẹ́ yíyá. Àbí kẹ́ ń fàyà rẹ́rìn rẹ́rìn. Bọ́lájàre Adéwùmí, kí ló ń pa yín lẹ́rìn? Ń gbọ́dọ̀ rí ni o, mo gbọ́dọ̀ rí. Olórí burúkú ti sọkọ ẹ̀ dólóṣì.